Nínú onímọ́tò, mo ti wà nú ẹgbẹ́ kan tẹ́lẹ̀ rí tí mo ti ń ṣe party. Ṣó yé yín sí? Party yẹn ò wá lè sọ yìí pé ok, MC, ó yá, ẹ jẹ́ ká lọ ṣe jàgídíjàgan bí ọkọ̀ gbáka ọkọ̀ gbogbo wa láti mature. Ṣó yé yín sí? Anybody ti mọ ọkọ tọ́mọ ẹ̀ ń wọ̀ tí anybody ti mọ ibi tọ́mọ ẹ̀ wà. Ṣó yé? Ìwọ tó rí ò bá pé ló máa wòye pé olóṣèlú kan fẹ́ lù ẹ̀ láti lọ dàbì kan rú. Ìṣọ̀ra sí iṣẹ́ wa láti ju gbogbo yẹn lọ sí pé èèyàn kọ́kọ́ dédé máa nìdí, ó máa sọ yìí pé ẹ ìwọ tọ́ọ̀gì, ó fẹ́ lọ sí kinní kan, ọkọ̀ gbáka ọkọ̀ constitution ò fààyè
Wọ́n ti ṣerú nǹkan bá ń sẹ́yìn.
Ẹ máa gbọ́, ẹ jẹ́ ń sọ ọkọ̀ fún yín. Ṣó yé yín sí? Mo lè deny ẹgbẹ́ mi, apapaṣọ APC ni mí.
Card carry member.
Yes. Ṣó yé yín sí? Kò síbi tí ẹni tó bá gbé jáde ní ààrẹ nínú ẹgbẹ́ APC, ṣó yé yín sí, tá à ní tẹ̀lé lọ ṣe campaign, aṣáà máa lọ báráàlú sọ̀rọ̀. Tó bá dẹ̀ dìgbà election, mo ò ṣáà ní fò kí n wá sí state ẹlòmíì láti wá dìbò yìí. Máa dúró ní local government mi ní, that is Oṣòdì local government tí máa ti dìbò.
lẹ́kọ̀ọ́
Mo ò lè lọ local government ẹlòmíì lọ dìbò. Ẹ ti understand what I'm saying? Oṣòdì yẹn ni mo ti máa dìbò láti bá àwọn aráàlú sọ̀rọ̀ ní local government mi pé ẹjọ́ ẹni táwa gbé jáde léyìí o, ó yàtọ̀ sí union.
Ìyẹn yàtọ̀, ẹ̀ ń ṣẹgbẹ́ lọ́tọ̀ ni.
Ó yàtọ̀ sí union.
Kò papọ̀ mọ́ union.
Kò papọ̀ mọ́ union.
Bẹ́ẹ̀ ṣe wá kápẹ́ nìkan nísìnyí, bí Tommy ṣe jẹ́ ọmọ PDP yẹn, tó jẹ́ pé gómìnà Ṣèyí Mákindé ni ó fà á kalẹ̀ gẹ́gẹ́ bí alága PMS, tí ìjọba mi bá wá wọlé, ọmọ ẹgbẹ́ yín náà tó náà bá tún ń ṣe ẹgbẹ́ mi, ṣé oní ó tún jẹ́ alága ńgbà yẹn?
Ṣé tíjọba mi bá wọlé?
Tó bá wọlé.
Ṣé ó ti yẹ yín sí pé ṣé ẹni tí ó wà ń bẹ́ẹ̀ tí wọ́n fà lẹ̀?
Ẹ̀hẹ́, ṣe pé PDP ni ká wá sọ pé tí ń bọ̀ yìí o, APC pọ̀ wọlé nípínlẹ̀ Ọ̀yọ́, ṣé ọmọ ẹgbẹ́ yín mi tó náà ń ṣe APC ni ó tún jẹ́ alága ńgbà yẹn?
A máa kọ́kọ́ lọ bá gómìnà yẹn sọ̀rọ̀ pé kán jọ, pé nítorí union yàtọ̀ sí ẹgbẹ́. So tí gómìnà yẹn bá dẹ̀ sọ yìí pé ok o, ìkan tóun fẹ́ ní state òun lè léyìí o, ṣó yé yín sí, because of peace, ṣó yé yín sí, tá ní jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ ní state yẹn, a gbọ́dọ̀ bá gómìnà yẹn fẹ́ kó tó fẹ́.
Ní tó jẹ́ ń béèrè ni pé lọ́pọ̀ ìgbà tíjọba bá ti pààrọ̀ bá àwọn tí ń bẹ ń jọba máa sá lọ ni, àmì ò wá take over.
Ẹ because Bóyá wọn tó sá lọ yẹn, bóyá ẹ̀kọ́ tó ṣe ní state tó wà yẹn ò dáa.
Wọn ò ní jẹ́ wọ́n ṣiṣẹ́.
Ṣóyè
Wọ́n máa ń lé wọn kó ń gbà míì náà, Aláàjì.
Ẹ máa gbọ́, kó tó lè léèyàn kó ní park. Ṣóyè àwa tábà ti rí pé wọ́n ti shrine gómìnà yẹn sì sìn, ṣóyè ń sì làwa máa ti nìde látàbújá wípé a fẹ́ lọ rí gómìnà yẹn behalf àwọn tó wà ń bẹ. But tí gómìnà yẹn bá takú yí pé because of security purpose, pé òun ò fẹ́ wà ńlá lu òun, ìkọ́ tóun lè ṣe ní state òun tó lè fi rọ àwọn aráàlú ní ọkàn lélẹ̀, a máa accept.
Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa ketekete, ẹ gbójú wò wá live and direct, ẹ ṣíà ẹ̀. Alhaji Musiliu Akínsànyà MC Olúọmọ lájọ wà lórí ètò láàárọ̀ yìí pẹ̀lú ẹni tó jẹ́ akọ̀wé àpapọ̀ wọn, ìyẹn Alhaji Káyọ̀dé Àgbéyangí. Àjọ wà lórí ètò ní ọ̀rọ̀ tí mẹ́ńlẹ̀. Alhaji, ẹ̀ dá sí i. Mo rí pé ẹ fi ọ̀rọ̀ síkùn, ẹ̀fẹ́ dá sọ̀rọ̀, ẹ̀fẹ́ tì sí Alhaji MC Olúọmọ nìkan.
Ẹ tí iyì kan wà náà.
Mo fẹ́ yí kàn yín báyìí. Ní tí mo fẹ́ béèrè ni wípé Alhaji ń sọ yí pé NURTW ti kúrò lẹ́gbẹ́ oníjàgídíjàgan, kò sí ibi tí wọ́n ti gbọ́ MC Olúọmọ, ẹlòmíì ò máa gbọ̀n mọ́lẹ̀ ní báyìí, tí ó máa gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀ báyìí. Bẹ́ẹ̀ náà ni àwọn tó tún jẹ́ alága láwọn ìpínlẹ̀ míì tó máa ń gbókọ wọn, ó jẹ́ orúkọ tí máa dẹ́rù bọ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì pé ah, ìkọlọ̀ nǹkan ṣàánú ká mọ́ sọ nǹkan míì. Ṣé ẹ lérò pé ẹgbẹ́ yìí ẹ ti refine ẹ̀, kò ní í ṣẹgbẹ́ tí yóò máa fa wàhálà mọ́? Àwọn ìdánilẹ́kọ̀ọ́ wo lẹ́ ń gbé kalẹ̀, ibo ní ti ń wáyé láti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹgbẹ́ mọ ìlànà àtẹ̀lé tí wọn ò fi ní máa ṣìwà wù?
Ẹ ṣé, olótù. Mo kí gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀, gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wa jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà, a kí yín o, àti gbogbo aráàlú. Pàápàá jùlọ, a dúpẹ́ lọ́wọ́ àwọn oníbàárà wa tá a mọ̀ sí èrò tí ń wọkọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà tàjọ́ ọmọ ìlú. A dúpẹ́ púpọ̀. Àdẹ̀kù a gbé sàdánkátà fún wọn pé wọ́n kú gbàmọ́ra wa. Bórílẹ̀-èdè wa ṣe rí ní olówó ọba wa tó yóò sì dára. Gẹ́gẹ́ bí ààrẹ ti sọ, Orúkọ tèmi ni Alákìtìyàn Káyọ̀dé Àgbéyangí JP. Àtúntò rẹpẹtẹ ti wáyé. Ẹ sọ, ẹ béèrè àwọn ìbéèrè kan nísìn, kí n kọ́kọ́ yà síbẹ̀ yẹn. Àwọn tó ń sá lọ kúrò ńlùú, iṣẹ́ ọwọ́ wọn ní ń lé wọn o. Ìwà wọn ló ń lé wọn, nítorí ìwà ọmọ ló máa ń mọ́mọ jẹ́ òkìgbẹ́. O ò lè dúró sí kọ̀rọ̀ kó o máa tafà sínú ìmọ́lẹ̀. Àwọn tó dẹ̀ rí ẹ tó ń tafà sínú ìmọ́lẹ̀ yẹn, tán bá gbàjọba, ṣáwọn náà ní so wọn ò ní ìdí láti lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ń dá sálọ fúnra wọn ni, gẹ́gẹ́ bá rẹ̀ ṣe sọ, torí ìwà tí wọ́n ti kù sílẹ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá dúró sí wípé iṣẹ́ mi ni mò ń ṣe, kò síjọba tó máa dé orí àpèrè ní bọ́n bá ṣe ń débẹ̀ tó ń wo conduct, that is ìṣe, ìhùwàsí àti bá a ṣe mójútó ibùdókọ̀ sí, tí wọ́n máa nẹ́ni tó wà ńbẹ̀ yẹn, àfi káwọn lè dànù. Gbogbo àwọn tó ń ṣe adarí wa, èèyàn pàtàkì ni wọ́n, olóye ni wọ́n, ọlọ́gbọ́n ni wọ́n, ṣùgbọ́n ìwà tọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ wa míì ń hù ló ń fa èyí tí kálukú ń fi pápá bora tó bá ti di pé àwọn ìṣípòpadà ó bọ́ sí ọ̀rọ̀ ààtò ìjọba nípínlẹ̀ gbogbo àti pàápàá ní àwọn ìjọba ìbílẹ̀. So ìyẹn lórí ọ̀nà tibẹ̀ yẹn. Nípa òfin ẹgbẹ́ wa, ó ti la ọ̀pọ̀lọpọ̀ nǹkan kalẹ̀ tó jẹ́ ìrọ̀rùn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń fi ọwọ́ wa fa gọ̀ǹgọ̀. À gbé gọ̀ǹgọ̀, a máa fọwọ́ fa ohun tí apá wa ò tó láwọn ọmọ ẹgbẹ́ wa tó wà ní ọ̀pọ̀lọpọ̀ ibùdókọ̀, àti pọ̀pọ̀lọpọ̀ fẹ́ lé àwọn ọ̀gá wọn kúrò ní ipò.
Kán lè bọ́ bẹ́ẹ̀.
Kán lè bọ́ síbẹ̀. Tá a bá sọ pé ìjọba ni, bíi pé à ń gbé kinní yẹn lárugẹ ju bó ṣe yẹ lọ ni. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tí ìfà ò tọ́ sí tán dẹ̀ fẹ́ jẹ́ ṣẹ́ẹ̀dẹ̀mọ̀ wọ́n láyé olóṣèlú kìkì yọnu. Tí n bá ní àwọn bọ̀dá tó jókòó lẹ́gbẹ̀ẹ́ yín sìn tó jẹ́ ọ̀rẹ́ mi, wọ́n fẹ́ di councillor local government, mo wá fowó agbèrò yẹn, mo fi sponsor wọn àjọ káàkiri. Ọmọ mi wà lẹ́yìn tá a máa lọ sọ oríṣiríṣi fún councillor yẹn. Tí councillor bá dẹ̀ ti gbàdánilẹ́kọ̀ọ́, councillor tó ti wà ní honourable member ní council, ẹ ti mọ̀ pé level tiẹ̀ tún ti ju ti agbèrò lọ.
Bẹ́ẹ̀ ni.
No matter how small influence dé, ó di kan máa lọ penetrate wípé ó yá, àfi káwọn ọ̀gá àwọn tó wà ń bẹ̀ kúrò. Wọn á lọ parọ́ mọ́ wọn, wọn ò ṣe ti yín sà, tiwa ni wọ́n ti, àwa la ṣe ti yín. Ibi tí ọ̀gá bá ti lóun mójútó òfin ẹgbẹ́, àwọn ọmọlẹ́yìn ti gba ẹ̀yìn lọ bá àwọn olóṣèlú wa. Ẹni tá a bá dẹ̀rí náà la máa mọ̀.
Bó ṣe ń rí nìyẹn.
Bó ṣe máa ń sòrò.
Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ Alhaji Musiliu Akínsànyà, torí pé ó kù bí ìṣẹ́jú péréte tá a fẹ́ lò lórí ètò yìí. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ketekete, ẹ lọ gbójú wò wá live and direct, ẹ bá wa share ẹ lọ sórí Facebook Lágelú FM Òkè Gàjòkè 96.7 FM. Ṣe rí ẹ̀ka tẹ́ dìímọ̀, ẹ̀ka pàtàkì ni o, tó sì jẹ́ pé a lérò pé owó tó yẹ kó máa contribute sápá àkótó abalábẹ́lé ní Nàìjíríà ọ̀pọ̀. Bí mo ṣe ń wo Alhaji báyìí, mo bígbà tí wọ́n tẹ ẹ wá 1,000 sí wọn lára ni bí mo ṣe ń wò wọ́n.
Bọ́lá ń ṣe dá Alhaji láti kékeré ẹ̀ nìyẹn.
Tá a bá ní ká wò báyìí nísìnyí, NURTW, nígbà tẹ́ ti jẹ́ alága, tẹ́ ti jẹ́ ààrẹ káfàtà báyìí, sí àpò ìjọba, bí èlò, bí percentage wo lẹ́ ń contribute sí economy Nàìjíríà?
Bọ́lá ń ṣe dá nìyẹn.
Ẹ ṣe olótú. Tá bá máa wo ìgbà tí mo jẹ ààrẹ ń sìn, tó bá máa di next month ń sìn, on the level, ó máa pé one year tí mo ti wà ní orí àlééfà. Mo dẹ̀ believe pé ní state kọ̀ọ̀kan, gbogbo nǹkan tí àwọn tó jẹ́ state chairman yẹn tó bá ń ṣe pẹ̀lú àwọn gọ́ọ̀mẹ̀ntì, because gọ́ọ̀mẹ̀ntì nínú motor park, kò sọ́gbọ́n kan máa ta ticket local government. Ẹ ti understand this? Instead tó máa sọ pé àwọn máa fi ta, ẹ ti understand this? Àwọn member wa lọ́ máa ń donate owó fún wọn láti bá wọn ta níbẹ̀ káàkiri gbogbo all the state. Ṣó ti yé yín sí?
Ó ti yé.
Lẹ́yìn yẹn náà, àwa náà ti contribute sínú economy Nàìjíríà nìyẹn. Ṣó ti yé yín sí? Kò dẹ̀ sọgbọ́n bí àwọn tó jẹ́ State chairman wa, tó yẹ pé àwọn driver èmi wọ́n máa ra mọ́tò fún wọn láti fi gbé sọ̀nmẹ́ǹtì fún wọn, èyí tó bá yẹ káwa dá sí láti headquarter.